Ẹ̀yin èèyàn wa, gbẹ̀gẹ́dẹ́ tún ti gbiná lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n ń láwọn ò mọ nǹkan kan ń pa rẹ̀. Ẹ dákun, ẹ bá wa wo fídíò yìí o. Ẹ̀yin Yorùbá Nation, ẹ ti sọ̀rọ̀, ẹ kàn ń yẹrí ni. Dára wàá gbọ́ gbogbo tó ṣẹlẹ̀, ó mọ̀ ń pa ẹ̀. Ìwọ àti Yorùbá Wuyì àti pẹlẹbẹ tọ̀bẹ lẹ́nu pẹlẹbẹ Canada, Lady K, gbogbo ẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Láti 2022 lẹ ti ń employ àwọn ọmọ ọlọ́mọ. Ó yá, ìgbà wo lẹ létìrí tí ló wà pẹ̀lú yín? Ẹ wá lẹ́mọ̀, ṣé bí mọ́tò Kóìkí ló wà níbi wọ́n park ẹ̀jọ̀ yẹn? Ṣé bí fìlà Biafra ló wà níbi wọ́n park ẹrù yín jọ? Àbí wọ́n tún lọ rent ẹrù náà gbélé yín lọ́wọ́ ni? Àlọ́mọ ìyá mi tí ń bá ń tẹ̀lé yín, mo dìzó rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ẹ lè rán yàn síyàn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ, ẹ̀yin akóṣìbérò. Àwa ti sọ, a ní kíní ìyá àlè gba àsì ní ìdílé Onítìrí nìkan lórí. A ní ìdílé lórí o. Gbogbo yín lẹ wà ń bẹ̀ pátá. Ẹ wà àwọn ọmọ tó mọ́ ni wọ́n ń ṣe interview lé lọ́wọ́ yìí, kò tún tí ì tán. Ìkànnì ń purọ́ ipá wọn ń kọjá lọ náà má wọn. Eléyìí sì nínú igbó náà ti hèun náà ti rí wọn sì bá nǹkan jà lọ́wọ́ ẹ̀. Kán bá wa download gbogbo ẹ̀ tán pátá kan jù torí Ọlọ́run. À ń lọ sórí péèjì wọn gangan gan ká fi lọ gbọ́ gbogbo tí ń lọ. Péèjì wo ló ní kinní gan pàpà? Ṣé èṣe Nàìjíríà ń kinní kan ni? Wàláì, mo lọ orí péèjì yẹn fún news. Professor Akíntóyè, ọ̀rọ̀ kàn ọ́, ìwọ àti Sunday Igboho àtonítìrí. Saheed ọmọ bọ̀tá kú sí Ghana, ó mà ṣe o. Ẹ wojú ayé báyìí, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ lò pátápátá wọ́n wá ń kú dànù lọ́kọ̀ọ̀kan. Gbogbo ìmùlẹ̀ tẹ́ ẹ ti jọ ṣe, torí agbọ́ pẹ̀ ń dìzónù Saheed o, wọ́n ló ti dọmọ Onítìrí. Bó bá ti kú, bọ́mọ kan bá ti kúrò láàrin yín, ẹ fọlọ́pàá mọ́ ni, ẹ wàá tún gbà á lẹ́ẹ̀lẹ́ kó lè bá a dúró tì í. Sísítẹ́ẹ̀mù tẹ́ ń lò fún wọn nìyẹn o. Saheed bọ́ sọ́dọ̀ Onítìrí, ó tún rí, ó fẹ́ rí wàhálà yìí ló tún padà. Tẹ́ ẹ bá wá ní Saheed ò sí láàrin yín, ẹ ní kí Sunday Igboho gbé fọ́tò last year tán jọ jáde láti Kútọ́nù tí wọ́n jọ jókòó, tí Sunday lòun bọ̀ wálé. Àwọn ọba yìí kó gbogbo fídíò jáde, à ń retí gbogbo ìtẹ̀síwájú tán wá ọ̀rọ̀ yìí. A fẹ́ gbọ́ tán ká tó mọ báyìí da fọ́tò síta. Fọ́tò yín ò ń ṣe kékeré o, fọ́tò yín ò sí lórí fóònù mọ́. Wàláì tàláì, tẹ́ ẹ bá ṣe bórí fóònù ló wà, irọ́ pátá. Àìmọye fọ́tò yín wọ́n ti download ẹ̀ káàkiri káàkiri ayé ni, kì í ṣe káàkiri. Ṣé wàá rí pé ẹ̀ nítàn tó dáa, ìtàn burúkú lẹ́gbàá. Saheed ọmọ bọ̀tá kú, àdẹ̀wà rẹ̀ nìkan kan nù yín. Ẹ kọ RIP sórí ọmọ yìí, ẹ pariwo débi tẹ́ wà ẹbí rẹ̀ tá a fi gbọ́, ẹ mọ̀ sọ níta. Ìgbà tí ń fi ń bá Sunday Igboho Kiri wọ́n mọ̀ lọ bọ́ǹbù inú ilé rẹ̀ tán lọ skátà inú ilé rẹ̀. Màá lọ wọ́nà àti tún fóònù mi ṣe. Kẹ́ ẹ gbọ́ wìrìwìrì tí Saheed ọmọ Bọ̀tá ya lulẹ̀ fún gbogbo Yorùbá. Ìjọ wọn lọ ká Ọ̀jájá mọ́lé, Saheed yìí mọ̀ ló líìdì yín. Saheed ọmọ Bọ̀tá yìí ló líìdì yín o. Saheed, àní mo kọ́kọ́ rí kíní fídíò yẹn, mi ò dá mọ̀ mọ́. Ìgbóyà ni mo gbọ́ pé wọ́n mọ̀ ní Saheed ọmọ Bọ̀tá kú, wọ́n mọ̀ pamọ́lé, wọ́n fokùn fún lọ́rùn, wọ́n pamọ́lé ni mo ní àhá. Mo wá lọ sórí péèjì tán ti mú kinní yẹn. Mo bá lọ, mo ní mo pàdé fóònù, mo fẹ́ jẹun ni mo nǹkan náà ní harùn ní tu itọ́ kíkíkíkí jáde. Mo ní má bàa lóúnjẹ jẹ́ bí mo ṣe wọ́ kinní yẹn dànù, mi ò dá mọ̀ mọ́, mi ò mọ̀ pé Saheed ni. Tójú ẹ̀ wú, torí ẹ̀ ṣe kẹ̀rẹ̀bù, àfìgbà tó pọ̀ gbogbo oró tẹ́ ẹ ti fún wọn jẹ, ó pọ̀ kó tó gbẹ̀mí mì. Torí gbogbo tí ń sọ lẹ́nu, tẹ́ ẹ bá lọ bí fídíò tó mí yẹn tó ń sọ̀rọ̀, ẹ mọ̀ gbọ́ Yorùbá, Yorùbá, Yorùbá. Wọ́n ti lọ láwọn gidi, kíní yẹn ti lọ àwọn rẹ̀. Ó lè ṣeé ṣe kán lè bá a sọ pé à wọ́n wá fokùn fún lọ́rùn ní o, wọ́n wá fi kinní wé lọ́rùn, àṣìbá lórí ìkọ́, àbá lórí ìkọ́ o. Bí wọ́n sì yanjú ẹ̀ ní pé kó má sọ̀rọ̀ mọ́ náà, but ó ti sọ̀rọ̀ kan jáde, gbogbo oró torí kò lè gbé lọ. Gbogbo òmùlẹ̀ tẹ́ ẹ ti jọ mu yóò pọ̀, gbogbo ẹ̀ kó tó kú, wàláhì yóò pọ̀, kò ní gbé lọ. Gbogbo oró tó wà lára rẹ̀ yóò pọ̀ kó tó kú. Àmọ́ rí kẹ́ ẹ jáde síta kẹ́ ẹ ní Saheed ọmọ Bọ̀tá mọ̀ kú. Ẹ̀yin ọmọ tẹ́ ń tẹ̀lé wọn lẹ́yìn, ṣẹ́ ráyé, ṣẹ́ ráyé. Ẹ̀yin abiyamọ, ẹ dákun, bọ́mọ yín ò bá tí ì níṣẹ́ mọ́ nìkan lọ mọ́ ṣe tó tán bá rí. Ẹgbẹ́kẹ́gbẹ́ tán ń wọ̀ rèé o, ẹgbẹ́kẹ́gbẹ́ tán ń wọ̀ rèé o. Wọn ò ṣẹgbẹ́ ká parapọ̀, ẹgbẹ́ ẹkú ni wọ́n fà àwọn ọmọ ọlọ́mọ sí, wọ́n sì kó gbogbo ọmọ wọn wọ̀lú èbó pátá àtìyàwó wọn. Ẹ gbà wá, ẹ gbà wá, torá àmọlẹ̀ tí ó mọ̀ làwọn lè tún wá, wọ́n lè lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, ẹ lọ yànbọn sí, ẹ má wulẹ̀ fìbọn pààyàn mọ́. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní kú. Ẹ jáwọ́, àwọn ọmọ yín ò jẹ sánábàyà nínú ètò àwà yìí. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gba èpè pẹ̀lú àwọn ọmọ yín ní ìsìn fún gbogbo tá à ń rí. Ẹ wà àwọn ọmọ iléèwé tẹ́ ẹ ní ṣéètì wọn, ó lọ sí dàrẹ́ẹ̀tì navy rẹ̀, ẹ wá dìtéènì ẹ̀ sọ́dọ̀ yín, ẹ sì ti fi múlẹ̀, ẹ ti múlẹ̀ fún wọn, obìnrin bìnrin àtọkùnrin, ṣe ráyé. Ẹ wá lẹ́ẹ̀mọ nǹkan kan, onítìrí ni o. Mi ò sọ fún yín, mo ní ẹ má dán lóhùn o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó yá, wá gbọ́n tó ń ṣẹlẹ̀. Ṣó tí dára ṣe tí wọ́n jù sí mi. Ìkan tó pè wọlé ń sọ báyìí pé Ọlọ́run ṣe Samuel Ekwa, tó bá wọlé tán, àwọn ọmọ yìí táwọn máa ṣe preparation ti ń lọ, Samuel Ekwa ń bọ̀, ọkàn àwọn balẹ̀ lórí ìyẹn, torí báwo ò bá fi jàgídíjàgan gbà á, ọ́díò yìí ó tẹ̀lé kínní fídíò yìí. Ṣé ẹ rí pa dáràn báyìí? A sì dáràn bọ́lọ́hún ó ṣe máa kó yín nù. Ẹ̀yin lẹ̀ wá ní tẹ ilé mọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ lè wà lókèrè kẹ́ ẹ máa tafà ó, kẹ́ ẹ máa ní kán máa wá pa lágbájá, kán máa pa tẹ̀mọ̀dún ó. Wàláhì, ibi tẹ́ ẹ bá gbé wà, ẹ̀yin gan ò lè rí ìyọ́nú Ọlọ́run. Kò sì sí táwọn ọmọ yìí lè sọ tán lè escape tó ṣẹlẹ̀ láyé. Àyàfi ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ìníkíní lè tó ṣe. Kí ni Ṣèyí Mákindé ṣe fún yín? Kí ni Ìbàdàn ṣe fún yín? Ìbàdàn, ẹ mójútó lu yín. Ọmọ àlè tó pọ̀ jù, Mo sorry to say it, mi ò fi bú yín, ìlú mi gan ọmọ àlè wà ńbẹ̀. Ṣùgbọ́n yìí ó ń fa kíkan jù, ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo gómìnà tó bá wá wà nìbàdàn kò ní sinmi. Saheed ọmọ bọ̀tá tó wá kú yìí, ẹ wo ohun tó fojú Ọ̀jájá rí, ẹ wo ohun tó fojú Bọ́lá Ahmed Tinubu rí, ẹ wo ohun tó fojú gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí ò bá wọn dá sí Yorùbá Nation. Ẹ wo orú èébú ńjọ́ náà tí wọ́n mú Saheed ọmọ bọ̀tá. Ǹjẹ́ ẹ mọ ọ̀rọ̀ táwọn Yorùbá pa? Wọ́n ní í ṣe ní bú àwọn ọba, àwọn dẹ̀ fẹ́ gbà lẹ́nu ẹ̀. Wọ́n wá rán ẹnìkan sí mi pé kí n dákun fídíò ọmọ bọ̀tá tó wà lọ́wọ́ mi kí n fún àwọn. Mo sì fún wọn. Ẹ̀yin ọ̀rẹ́ yẹn, mo wá rí i pé wọ́n wá gbé fídíò yẹn jáde, wọ́n fi ṣe excuse lọ́la pé àwọn náà mú o, torí pé kò bá wọn ṣe mọ́. Ọmọ ló wá ti kú yìí. Àṣírí tó sì wà lọ́wọ́ ọmọ bọ̀tá kì í ṣe kékeré. Ọmọ bọ̀tá ò kú sí Ghana o, kò kú sí Nàìjíríà o, Ghana ló lọ kú sí o. Ẹ̀yin sì ń lé Fúlàní. Òkú Fúlàní ń bẹ nílùú rẹ̀ ní Nàìjíríà, òkú tiyín wá wà níta. Ṣé ẹ rí pé yègèdè yín? Shame of you people, shame of Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ pera yín Yorùbá Nation, shame of you. Ìkà ni yín. Ṣé ẹ rí pé àti kú sílé gbogbo yín ó wà lọ́wọ́ Ọlọ́run? Àwọn Fúlàní tẹ́ ẹ pa tán sin sí ìlú wọn pátápátá tí wọn ò mọwọ́ mẹsẹ̀ ṣe bí mo ti bá yín kó kú wọn jáde tẹ́ ẹ ṣe bí fídíò tán ni. Èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan náà, kí méje míì 14 kan sì sin wọn lóòjọ́ tán gbà nínú abà wọn jẹ́jẹ́. Àṣé baálẹ̀ ìlú yín, baálẹ̀ ìlú yín, àwọn náà ń kó sóyà bíìsì, náà ń kó oko pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́rùn. Ẹ sì pa Fúlàní, ẹ tún lé wọn kúrò nínú Nàìjíríà, ẹ̀yin wá ń kú síta. Ẹ̀yin ò rẹ́ni lé yín, ẹ̀ ń ṣe ń sá. Ikú ọmọ bọ̀tá ó yẹ kó fi ṣe àríkọ́gbọ́n fún yín. Ẹ̀yin ọmọ tẹ́ ń tẹ̀lé wọn, ṣe rí ikú kúkú tí wọ́n fi ń pa yín? Àlọ́mọ mi tó bá wà nù yín, mo ti dìzó rẹ̀. Tó bá jẹ́ ṣíàmọ̀ lọ́la kó máa mú un, tó bá lówó lọ́la kó máa ná ìfẹ́. Ẹ̀yin olówó ogbó tí ṣílẹ̀kùn fólé, ẹ̀yin olè burúkú, ìkà, olówó ẹ̀jẹ̀, tọ̀gátọ̀gá yín pátá, ayáǹga yín, aláwòdé yín, ẹ̀yin ìkà. Wọn ò fariwo ta o, ṣùgbọ́n ọ̀rọ̀ Tinubu náà mú sọ lórí pílátífọ́ọ̀mù wọn, ọ̀rọ̀ ààrẹ Gani Adams náà mú sọ lórí pílátífọ́ọ̀mù wọn. Tán bá ti fẹ́ mẹ́nu lé bẹ́ẹ̀ gbọ́ rárárárá, ẹ má sọ sí, ẹ má sọ sí, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀mọ̀ nǹkan kan. Àṣẹ ti ń pìrìpì àkalẹ̀, ẹ ti ń pìrìpì àkalẹ̀. Àáfà Abdulhakeem náà sọ wọ́n lẹ ti ń kọ lẹ́tà káàkiri sí gbogbo àwọn àáfàá. Bàbá Bánjí Akíntóyè, ẹ ti ń kọ lẹ́tà kiri pé tó ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ mí o, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wèrè o, ta ni ó bá yín ṣe? Ẹ̀yin àáfàá nù wọn, ẹ tiẹ̀ lójú tì tẹ̀ ń bá wọn dá sí kinní mọ́. Àáfàá Abdulhakeem, ẹ lọ rorí yín, ẹ lọ rò wò. Ìlú Ìkirè ò ní dàrú, ìlú Ìkirè ò ní dàrú. Àwọn èèyàn dáadáa ló wà ń kiri, ọba tó dáa ló wà ń kiri. Ẹ̀yin náà èèyàn dáadáa ni, ẹ má kó sínú ẹgbẹ́ àṣetánì, ẹ yọra yín. Àfa Abdulhakeem ntẹ̀ ń ya lulẹ̀ kò kéré o. Ta ni ó fi lẹ́tà Sunday jíṣẹ́? Ta ni Sunday? Sunday àrẹ ta l'Akíntóyè? Níbi àwọn ọmọ tí wọ́n ka ìwé tán wá future wọn, ṣé àwọn fi àyà rọ́bọn táwọn ọmọ ìfàyàrọ̀? Abéèrè ṣáwọn ọmọ tiyín wà nínú wọn? Àáfà Abdulhakeem, ṣe bẹ́ẹ̀ lọ́mọ tó tọmọ ẹ ṣe fi sínú Yorùbá Nation? Bí ò tí ì tó gbébọn, ẹ ṣe ni ó lọ mọ́ bọ́n bomi kó mọ̀ tàtibẹ̀ lọ léèwé. Ọmọ bọ̀tá ló kù yìí, á gbọ́ lẹ́nu yín o. Àáfà Abdulhakeem, kódà bó tiẹ̀ ṣe hútúbà Kútúbà Yorùbá Nation ẹ̀ mọ̀ ṣe lé ọmọ bọ̀tá lórí ìta ló wá kú sí. Ẹ̀yin tẹ́ ń lé àwọn èèyàn lálẹ́ pa sílùú bàbá wọn, gbogbo àwọn ọmọ yín wá ń kú síta, wọ́n ń lọ ẹ̀wọ̀n ń ta, wọ́n ń kú sẹ́wọ̀n, bọ́n ṣe ń kú sẹ́wọ̀n náà ń kú síta. Ẹ wo tẹ́ ẹ kó sínú ìgbésí ayé wọn. Wọ́n níyàwó mẹ́lẹ́nu dára náà láti gbọ́, ló níyàwó mẹ́ta. Àwọn ọmọ ó ti dà wọ́n lẹ́ẹ̀lẹ́ ní ìsìn. Kódà obìnrin tán jọ wà ní Ghana, ọkùnrin kan wà nínú ilé ní sọ pé tó make una come take una person before if we bury am, we no like wahala o. Ẹ mọ̀ béèrè òkú rẹ̀, ẹ tiẹ̀ béèrè èyí táwọn EFCC kó débi tẹ́ béèrè tara Ghana. Ẹ̀yin ìka ẹni bí. Afa Abdulhakeem, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Inú Yorùbá Nation tẹ́ wà yẹn, wọ́n á kó yín mọ́rọ́gà wà láyé, torí àjẹ kan bá wa interview gbogbo yín pátá. Èyí ò sínú yí pé àkóbá tàbí pé kinní kan èyí tẹ́ ẹ lẹ́ẹ̀ní ẹ ní kinní kan education tẹ́ ẹ ní ojú ti Sunday Igboho lọ. Professor Banji Akíntóyè kò fi ní hikma bíi tiyín, ẹ wá fẹ́ lò dànù. Mi ò sọrí ọ̀rọ̀ tí ń sọ yìí. Ìṣítí ni ẹ sì mọ̀ ìkàlẹ̀ yín náà fẹ́ ṣe. Àwọn ò wá lè gbà fún yín o. A máa sọ torí ìlú tẹ́ ẹ ti jáde, Ọ̀ṣun ni, Ọ̀ṣun ni. Àwọn ọmọ Ọ̀ṣun máa tètè tá a bá fẹ́ ṣìnà, máa tètè padà. Ǹjẹ́ gbọ́, ẹ ṣọ́ra yín gidi. Ẹ má jẹ́ kán kó ẹ rí. Ńgbà wọn fẹ́ kó yọ̀bọ̀yọ̀bọ̀ lọ sí Kútọ́nù, ará Kútọ́nù kan jáde, ó ní àwọn ò ní kán lé Sunday Igboho kúrò ní Kútọ́nù, ó ti tó gẹ́ kó má kógun wá jà wọ́n. Ohun yẹn ń bẹ lórí péèjì ọba ńlá o. Ó kanlẹ̀ pè láti Kútọ́nù ni, ara àwọn lídà àwọn tán ń jókòó pẹ̀lú pírẹsidẹ́ǹtì Kútọ́nù. Kódò tó sọ lóun gbọ́ kásẹ̀tì ya kásẹ̀tì kẹ́ ẹ lè bá a mọ̀ ipẹ́ ẹ̀rọ ògo. Ṣé ráyé ìwádìí tó ń lọ o, àfi ká gbọ́ gbogbo ẹ̀ tán pátápátá. Á dẹ̀ máa da gbogbo everything sílẹ̀. Gbẹ̀mí ò ní àwọn colleagues wà tán ń jù síta, kì í ṣe dandan kí n ní lọ́wọ́. Facebook ó gbé jáde, ó yá ẹ̀ wá ń deny Onítìrí ni o. Àní ìjáde yín, ìjáde Sunday Igboho àti bàbá Akíntóyè àtàwọn dára àtàwọn sóyẹ kó rí bẹ́ẹ̀ téèyàn rán mi sí bàbá Tinubu pé kí n sọ pé tó iṣẹ́ tí Onítìrí ṣe o, ó tó jẹ́ o, ó ti ṣe kinní o. Sówáyá sónítìrí ló ṣé bàbá Tinubu láti 2022 tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ń pọ̀ sùn bàbá ìtẹ́ ń pè ní jẹ́jẹ́ wọ̀rọ̀ tẹ́ ní ń tọ̀ lé, ẹ̀ dìbò fún ẹ̀ sì súnmọ́ kí wàá ní tiyín. Ẹ wá gbọ́ lẹ́nu àwọn ọmọ tẹ́ ń dẹ síta, àwọn ọmọ ọlọ́mọ. Ẹ àfi ká pariwo yín o, ká pariwo yín gidi. Mẹ́bàdélé sọ pé Sunday Igboho lágbára nù, òun sì fẹ́ rọ́pò Sunday Igboho ní opposite, ó lọ́ọ́ múlẹ̀. Ó yẹ ká gé orí rẹ̀ ní níbẹ̀, ó yẹ ká gé orí ẹ̀ ní ká tiẹ̀ sílẹ̀kùn ká gé orí ẹ̀ ní. Ọlọ́run, èèyàn tẹ̀wọ̀n dé kílẹ̀ ní ó dà nonsense.